Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, wọ́n ti ní àwọn ó pa àwọn ọmọ Yorùbá tó bá ń gbàbọ̀dè, tó ń lọ́wọ́ sí ìjínigbé tó ń wáyé nílẹ̀ Yorùbá. Ìyẹn ni mo fi ń kí yín bí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé ná. Ọ̀dẹ̀ òdùn bí. Olóyè Sunday Ìgbòho sọ yìí tán, mo tún rí ròyìn kan níbi tí ilẹ̀ Amẹ́ríkà ti ṣèfiléde àwọn orúkọ àwọn tí wọ́n ń kó owó nípasẹ̀ àwọn ikọ̀ agbésùmọ̀mí yìí lọ sí òkè òkun, tí wọ́n sì jẹ́ ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà tó jẹ́ pé gbogbo ẹni pé wọ́n ń gbowó lọ́tún, gbowó lọ́sì. Àwọn owó yẹn, kí náà fi ń ṣe? Lára àwọn èèyàn kan tó ń kó lọ òkè òkun tó ń gbà á, ẹ gbórúkọ ẹ̀ nínú fídíò yìí, kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ dópin. Wàhálà wà, wàhálà wà. Àṣà kan ni tí wọ́n máa ń dá lẹ́yìn ikú MKO Abiola. Wọ́n ní wàhálà wà lẹ́yìn ikú Abiola. Ṣẹ́dí lọ́wọ́ yìí, wàhálà wà lọ́wọ́lọ́wọ́, wàhálà wà lórí ìjínigbé gan la bá máa sọ. Lẹ́yìn ìgbà yẹn, ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tí wọ́n pàṣẹ fún àwọn Fúlàní tí wọ́n kó jọ nígbòho, ó ti dá wàhálà lẹ̀, ó ti ń jẹ́ kí ẹ̀rù ó fẹ́ máa ba ẹ̀rù tiẹ̀, ó tiẹ̀ ti ń mú kẹ́rù máa ba gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ni. Torí báwo lẹ̀rù ò ṣe ní ba Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, torí ẹni tí àwọn èèyàn ti ń pè pé ẹ jẹ́ kí wọ́n bá yín ṣiṣẹ́ pọ̀, ẹ jẹ́ kán bá àwọn iléeṣẹ́ ọlọ́pàá ṣiṣẹ́ pọ̀. Lóòótọ́, iléeṣẹ́ ọlọ́pàá ò fìgbà kankan sọ pé àwọn ò fẹ́ bá olóyè Sunday Ìgbòho ṣiṣẹ́ pọ̀, àmọ́ nínú àwọn èsì ọ̀rọ̀ tó níròyìn bá béèrè lọ́wọ́ wọn, wọ́n máa ń dáhùn lọ́nà tó ń ṣàfihàn wípé àwọn ọmọ nǹkan kan pa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ṣùgbọ́n àwọn nǹkan tá a sì ń gbọ́ lọ́tùn lósì ń tún fi hàn wípé olóyè Sunday Ìgbòho náà, wọ́n ní ipa kan tàbí méjì tí wọ́n kó. Àmọ́ mo ṣì ń bọ̀ lórí ìyẹn, àti ìsọ̀ yẹn tán. Ọ̀kan nínú àwọn àgbà nínú OPC tí wọ́n gbé owó láti lọ́ọ́ fi gba àwọn tí àwọn aráabí yìí jí gbé, àwọn aráabí bá tún hàn wọ́n gán, wọ́n jí ọ̀kan lára OPC gbé nílọrin ní ìpínlẹ̀ Kwara. Ṣé lè gan kọ́là àbámọ̀ pè ní ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eegun alárí ilẹ̀ yìí náà ni gbogbo ẹ̀ ti ń ṣẹlẹ̀. Àwọn àmì ìyẹn ológun, àwọn ọmọ ológun, wọ́n gbìyànjú gan nínú ìdojú ìjà kọra ẹni oníwákàtí 4 tí wọ́n ní àwọn ní pẹ̀lú àwọn báńdíìtì. Nígbà tí wọ́n ṣe léyìí títí, wọ́n láǹfààní àti gba àwọn ọ̀kadà wọn sílẹ̀, torí àwọn aráabí yìí wọ́n fẹsẹ̀ fẹ́. Ìgbà tí ó di wípé ìbọn ń dún lákọlákọ, tó sì dàbíi pé ọwọ́ fẹ́ ran àwọn aráabí yìí, wọ́n họ, wọ́n sá.
Yes, the job is done. Yes, the job is done. All the bikes here you see. After 4 hours exchanging of fire with bandits, we recover this bike.
Hey, yellow.
Recover all these bikes. We are here with the gallant military men and all the gallant policemen, firmly on ground at alert. Otherwise, yes. Okay, it's a typo.
Ìyẹn jẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹ̀ náà lẹ́rìí nínú fídíò yìí. Eléyìí tó wá tiẹ̀ ń pa mí lẹ́rìn nínú gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó ní ọ̀rọ̀ ọkùnrin kan, ọmọ Fúlàní ránhunràhun kan, níbi tó ti jókòó lórí ọ̀kadà tí ń wí pé olóyè Sunday Ìgbòho, olóyè Sunday Ìgbòho kẹ̀. Ẹ ó bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi ọ̀rọ̀ wípé mélòó lára olóyè Sunday Ìgbòho, kinní kan, igbá kan, àwo kan. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ìròyìn kan náà ti jáde Níbi tí wọ́n ti ń kìlọ̀ fún ìjọba àpapọ̀ pé kí wọ́n kìlọ̀ fún olóyè Sunday Ìgbòho wípé wọn ó ṣe wá máa gbégbèsè pé àwọn Fúlàní kan ní ajínigbé, àwọn gbá àwọn àwo ìyẹn jókòó bẹ́ẹ̀. Mo kí yín lẹ́ẹ̀kan sí i, Tóbi Fásùgbà ló kọ mi. Màá rọ̀ yín láti farabalẹ̀ gbọ́ fídíò yìí tán torí ó ní àwọn ẹ̀kọ́ pàtàkì kan tá a jọ kọ́. Bẹ́ẹ̀ bá ń wo ìkànnì fúngbà àkọ́kọ́ tàbí ẹ̀ tí subscribe, ẹ subscribe sí i, ẹ like ẹ, ẹ tẹ notification bell yẹn, kẹ́ ẹ dẹ̀ share fídíò yìí fáwọn ẹlòmíì.
Lónìí mo fẹ́ sọ̀rọ̀ sí Sunday Igboho. Dákun, ẹ bá ń ṣe fídíò ẹ̀kọ́ lọ lọ́dọ̀ rẹ̀. Igboho sà jẹ́ sọ fún ọ ọ̀fẹ́ anábì búra. Mo ti gbọ́ pé ó ti darúkọ, ó ti darapọ̀ bá ní ọba bá ní sọ́ra rẹ̀. Ọba bá ní kò jẹ́ ẹgbẹ́ rẹ̀, wàláì tàláì bá ní kò jẹ́ ìgàgàfà. Ọ̀fẹ́ anábì búra, àwa ìyàn bá ní àbẹ̀rù rẹ̀. Tó bá jẹ́ pé ọmọge ni ọ, mo fi anábì búra, Sunday Igboho, ìwọ ọmọge ni ọ. Àwa àti pé àfa àfẹ́ ẹ̀mí wa fà ẹ̀mí wa àfẹ́ wàláì àfẹ́ ta ni ọ wèrè ìwọ bàtà lọ́jẹ́. Mo fi anábì búra, tó bá òwò bá ní ó ti jẹ bàbá rẹ̀, ọmọ àlè. Ṣé Fúlàní ló pa ìyá rẹ̀ àbí òun ló pa bàbá rẹ̀? Àwa Fúlàní bá ní àjẹ olè. Ẹ pé Yorùbá tó wà bá ní kó béèrè pé ṣé Fúlàní bá ní ó jẹ́ olè ni? Àjẹ olè. Owó là ń wà kùsà tó wíwùn, ṣé ó lè yóò lọ kùsà kó lọ wà o? Ẹni tó jẹ́ pé yóò ṣe yóò wá o, yóò lọ ṣe olè kó ní lọ kùsà. Wàláhì, ẹ̀ sọ́ra rẹ̀, abẹ́rù rẹ̀. Tó bá ó ti gbé ẹsẹ̀ rẹ̀ jáde sí ibi tí ó wà bá ní, mo fi Ọlọ́run búra, onílòlé.
Onílòlé o.
Onílòlé, ẹgbẹ́ ẹsẹ̀ rẹ̀ kó jáde bẹ́tì, wàláhì onílòlé. Tani yóò ọmọ àlè? Wàláhì òbí ọ̀dà bá ní àti kùsà kò jẹ́ pé ìgàgà lọ́hùn. Tó bá ti jáde sí ibi tí ó wà bá ní onílòlé. Tí á jẹ́ olè ni olè olè ló mú nínú bá ní ó dàpọ̀ orúkọ bá ní orúkọ ọba bá ní, ọba bá ní ló pa ìyá rẹ̀ àbí òun ló pa bàbá rẹ̀. Ẹ wá á sẹ́ndì owó ọkọ̀ fún ọ, mo fi Ọlọ́run búra, á sẹ́ndì owó ọkọ̀ ẹ lọ́wọ́ ẹ̀rọ epo, á sẹ́ndì owó ọkọ̀ fún ọkọ̀ wa, á sẹ́ndì owó fún ẹ wá wèrè. Ṣé ìwọ jẹ́ ṣé sọ́jà ni àbí kíni? Àbẹ̀rù rẹ̀, àwa Fúlàní àbẹ̀rù rẹ̀ láti ọ̀tọ̀ pa ọ̀pá Fúlàní, wàláì irọ́ ló ń pa, wèrè jẹ́ burú ọba.
Fake Fúlàní ló ń pa o, tí pa original Fúlàní. Jẹ́ ká sọ fún wọn.
Ọmọge, ọmọge ni ọ, wàláì ọmọge ni ọ, ọmọge, ọmọge ni ọ, mọdù ìnàfẹ́ ọmọge ọmú rẹ ló jẹ báyìí.
Yóò pé I swear to God, if you government no put mouth for here ba, I swear to God, Sunday Igboho, e go carry big problem for Yoruba land. I swear to God. I swear to God, this time if you say they kill Fulani like that time, this time, I swear to God, Yoruba people may hear me well. I swear to God, e no dey leave you. E no dey leave you like that o. E go die if he kill Fulani, e go kill Yoruba. I swear to God. If the government no come arrest Sunday Igboho this time, this time, Fulani no dey allow you. I swear to God, God dey punish you. Orí òpè, tó yá wèrè ni, àbí kò sí lórí ni. Ọlọ́run, Ọlọ́run. If you say Fulani ọba jẹ́ Yorùbá ọba jẹ́ gọ́gọ́ ẹ̀, Ọlọ́run, èmi mo sọ fún ní, èmi Fulani gọ́gọ́ ni, èmi Fulani gọ́ngọ́ngọ́ ni. Ọlọ́run, so yá wèrè ni Sunday Igboho. Ó try, you go see the thing wey dey happen this time. E no dey allow you, wallahi, God dey punish you.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Olóyè Sunday Igboho wọ́n sọ̀rọ̀, wọ́n láwọn ó pa ọmọ Yorùbá kankan eléyìí tí wọ́n bá gbámú wípé ó ń ṣàgbọ́dẹ̀gbà tàbó ń lọ́wọ́ sí ìjínigbé eléyìí tí ó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ yìí làwọn kan sọ pé ó tóbi ju olóyè Sunday Igboho lọ, pé mélòó lára olóyè Sunday Igboho, torí pé ṣáwọn jẹ́ sójà ni àbọ̀lọ́pàá tí wọ́n fi máa halẹ̀ dún kokoko. Wọ́n ní ìdúnkokoko olóyè Sunday Igboho ti pọ̀ jù. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, láìpẹ́ yìí olóyè Sunday Igboho gbéra lọ Ìgbòho níbi tí wọ́n ti ń dún lákọlákọ, eléyìí tí Yorùbá lè pè ní sàngìrì làgìrì làgìrì kàkàkà. Wọ́n pe àwọn tí wọ́n jẹ́ Fúlàní, wọ́n ti ránṣẹ́ pè wọ́n pé àwọn fẹ́ rí wọn kíá. Àwọn Fúlàní tó jẹ́ bí adarí àtàṣojú lágbègbè náà kóra jọ pọ̀. Níbẹ̀ ni olóyè Sunday Igboho ti ń pagi ìkìlọ̀ ńgbà náà wípé ẹ wá ń bí ẹ̀yin ará bí, èmi ń sọ fún yín ní ti tòótọ́, ní ti tòótọ́ ni mo wí fún yín, bí Àwọn ò bá rí àwọn tí wọ́n jí gbé, wọ́n sì gbọ́dọ̀ rí wọn lókùú. Báwọn ò bá rí wọn, gbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná. Àwọn fún wọn ní wákàtí díẹ̀ láti tètè tú wọn síta. Ọ̀rọ̀ yìí gangan, àwọn èèyàn wò pé hey, ọ̀rọ̀ tí kọ́kọ́ ń jáde pé hey, eléyìí tí olóyè Sunday Igboho ń ṣe, àwọn kan ní content ni, àwọn kan ní gbogbo eléyìí kí máa yí mọ́tò kó bá rẹ̀ bá ṣe sọ nìyẹn o. Whereas ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, dákun, ṣe ìṣe ohun tó yẹ ká dìde sí ni? Àwa aréèyàn tó dìde sí rèé, ṣé ò dáa lóòótọ́? Àwọn míì lè mọ̀ pé ẹ ńgbà tó léde bá ti rí bó ṣe rí yìí, ọ̀nà dà tí inú ò ní bíyàn, téèyàn ò ní farata. Ń tá à ń retí lọ́dọ̀ ìjọba ò pọ̀. Ń tá a retí yìí náà ni wípé kí ìjọba ó gbègbèsẹ̀ kíákíá. Àwọn èèyàn àwọn tí wọ́n jí gbé ló mọ́ lára. Bá a ṣe ń sọ lẹ́nu yìí, ó dùn. Ẹni tọ́rọ̀ bá kàn ni ó mọ̀. Now, olóyè Sunday Igboho sọ eléyìí tán, kẹ̀sì wá máa wò ó, kéèyàn kan sọ̀rọ̀ lásán, ẹ wá máa wò ó, kéèyàn kan sọ̀rọ̀ lásán jáde, tí wọ́n sì wá rí àwọn ará bí yìí, ṣé kò yẹ ká yin ẹni yẹn láwo? No, ó yẹ ká yin láwo. Ń sìn báyìí, olóyè Sunday Igboho sọ̀rọ̀, ó lè rí bẹ́ẹ̀. Mo fẹ́ rí àwọn ará bí láàrin ìgbà báyìí. Nígbà tí kinní kan ojú ò bá pọ́n kinní kan, ṣé bó ṣàyẹ kó pọ́n báyìí báyìí? Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Èyí gan ló wá ń jẹ́ káwọn èèyàn máa ní wàhálà ti dé sọ́run Ṣèyí Mákindé, pé wàhálà ti dé sọ́run gómìnà Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé. Torí nígbà tó bá fi mú kí irú olóyè Sunday Igboho, tí í ṣe ọlọ́pàá, tí í ṣe agbófinró, tí í ṣe, ṣùgbọ́n tó lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ìjọba tá a sọ pé ó jẹ́ ìjọba gan-an, kí ló dé tá a rí nǹkan kan tó tẹ̀yìn gbogbo nǹkan wọn jáde tó já sí dáadáa, eléyìí táwọn èèyàn retí? Eléyìí mú káwọn èèyàn mí kanlẹ̀ pé àwọn gbà fọlọ́yè Sunday Igboho ń tòótọ́, ọmọ ọkọ akọni ṣe ni. Ìgbà tán béèrè lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ní ǹjẹ́ olóyè Sunday Igboho ní nǹkan ṣe pẹ̀lú títú àwọn tí wọ́n jí gbé ní agbègbè ní Ìgbòho yìí? Ǹjẹ́ wọ́n jẹ́ kó yé wọn wípé kò sí ní tó jọ ọ́. Àmọ́ àwọn tí wọ́n tú lẹ̀ fúnra wọn, wọn ò deny, wọn ò sọ pé kò rí bẹ́ẹ̀, wípé ṣe náà túbọ̀ ń gbóṣùbà fún olóyè Sunday Igboho. Ha! Ibo làwa ń bá ọ̀rọ̀ lọ nílẹ̀ yìí? Ibo là ń bọ̀rọ̀ lọ? Ibo lọ̀rọ̀ fẹ́ já sí gan? Now, ìyẹn jókòó bẹ́ẹ̀. Àwọn tí wọ́n ń jìyàn gbé yìí, wọ́n ń gbowó, wọ́n ń gbowó, ṣé wọn ò ṣe é track ni? Ìbéèrè tá a ti ń béèrè tipẹ́ rèé, a tún ń béèrè, a tún sì ti ń béèrè ẹ̀, torí pé àárí ipa wípé wọ́n ń gbègbèsẹ̀ lórí ẹ̀ àti rí. Ó ní ilẹ̀ US, orílẹ̀-èdè Amẹ́ríkà ti wá sọ pé àwọn ti ṣàfihàn orúkọ yẹn, ó wà nínú fídíò yìí, eléyìí tẹ́ pé wọ́n ń ṣàlàyé ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Òyìnbó ni wọ́n fi kọ́, èdè Gẹ̀ẹ́sì ni wọ́n sì fi kọ́. Wọ́n á ṣàlàyé ẹ̀ nínú ìròyìn yẹn pé àwọn ti fi wọ́n fi orúkọ wọn léde, àwọn tí wọ́n pé wọ́n pè ní ISIS money movers, ISIS money movers in Nigeria and others. So wọ́n ṣàlàyé, wọ́n fi orúkọ yẹn síta, tó túmọ̀ sí wípé ipò tá a bára wa òun rèé báyìí o, òun rèé báyìí. Mo fẹ́ try láti, ẹ má bínú o, mo ń try láti tàn kínní kí n ka orúkọ yẹn síta fún yín. Gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ síbí. Wọ́n ṣàgbé US names ẹ̀rí, so ẹ máa rí lórí screen báyìí náà, US names ISIS money mover in Nigeria. Àwọn akàwé báyìí pé the United States has released the names of individuals and entities connected with ISIS, ìyẹn ISIS, so financial networks In furtherance of the Trump administration's fight against global terrorism and terrorism financing. The designations announced on Monday affect three men and six businesses who have enabled ISIS to move money across borders. They operate in Europe, the Middle East and West Africa. Washington says by crippling the web, which spans from France and Syria to Turkey and Nigeria, the US is cutting off funds that enable ISIS to execute attacks, support its regional affiliates, and threaten civilians, including religious minorities. Wọ́n á ṣàlàyé pé the targets include a Nigerian whose money exchange firm served as conduit of ISIS financing, a Frenchman who provided information on explosives to ISIS supporters, and a Syrian who used crypto to transfer funds on behalf of ISIS allies. The American government reaffirmed its strong partnership with Nigeria, which joined the US in the May 16, 2026 operation that resulted in the killing of Abu Bilal Minuki, the number two official in ISIS. The United States' unrelenting pressure on ISIS, according to the State Department, continues to decentralize its operation and rely on financial intermediaries to connect its global network. We will continue to use every diplomatic and legal tool available to hold ISIS and its supporters accountable, wherever they operate and however they move money, the statement reads. The Department of Treasury's Office of Foreign Asset Control has published the details of companies and three nationals now regarded as Specially Designated Global Terrorists (SDGT). The Nigerian is Muhammad Mukhtar Adamu. Muhammad Mukhtar Adamu. Muhammad Mukhtar Adamu orúkọ kan náà, linked to ISIS West Africa. Born 02 ALT 03 August 1990. Mohammed's home address shows he resides in the Agege area of Lagos. Kan wọ́n ní ìgbà tán tọpinpin, wọ́n rí i pé agbègbè Agége ní Èkó ló ń gbé, ìyẹn Muhammed Mukhtar Adamu. Now, the Syrian is Abdulhakeem Boki, ìyẹn ti Syria. Ti Nàìjíríà tí ẹ̀mí ká sọ̀rọ̀ nípa ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n lọ sísàlẹ̀ sí i, wọ́n ṣàlàyé pé the three companies linked to Muhammed ti Nigeria based in Nigeria include General Currency Bureau de Change Limited, located in Lagos and established on January 9, 2019, with registration number RC 1555 15 mẹ́ta nìyẹn o, 604, 1555604. Wọ́n á sọ pé others: Matar Bureau de Change, Mohammed Way, Mota Mohammed Way, Kano, established 26 January 2021, registration number tiẹ̀ náà RC 1763824. Then 9 to 9 Exchange Bureau de Change, FAAN Complex, Airport Road, Lagos, established in 20 August 20, August 22, 2017, registration number tiẹ̀ náà RC 1462752. Ìyẹn Daily Post bó ṣe kọ síbẹ̀ nìyẹn. Now, lórí Nigerian World, ìyẹn fún Tuesday, June 26, 2020, June 23, 2026, Tuesday, June 23, 2026 ní news jáde. Ṣé wàá rí báyìí? Ó ní mo kà jáde fún yín, ó ń lẹ́dẹ̀ ń wò lójú screen yín now. Ìyẹn lọ bẹ́ẹ̀. Níbi tọ́rọ̀ wá dé yìí, ara bá sọ pé ká jẹ́ èkúrú ọ̀ràn tán kó tán láwo, ká jẹ́ èkúrú ọ̀ràn tán kó tán láwo, àwọn kan tó ń gbọ́nwọ́ ẹ̀ sí. Ó ní ọ̀rọ̀ OPC tí wọ́n tún gbé ní Kwara State. Ara bí tó ti sọ pé kán lọ san ransom, owó ìtúnisílẹ̀ fún àwọn arábí, ó ní wọ́n tún ti gbá wọn mú ṣínkún wípé ìwọ náà tún máa bọ̀. Àìmọye rẹ̀ tá ti rí nílẹ̀ balẹ̀ tó fẹ́ lọ sanwó kínní, wọ́n tún já wọn míì gbé mọ́ra, wọ́n tún gba owó ọ̀hún, wọ́n tún já wọn míì gbé, wọ́n tún wá máa béèrè fún owó míì. Èyí pọ̀ jù o, èyí pọ̀ jù o. Now, yàtọ̀ sí yẹn, wọ́n á gbowó, wọ́n á tún pa àwọn ẹlòmíì. Eléyìí ò dáa. Ẹ wo àwọn akẹ́kọ̀ọ́ àtolùkọ́ tán lọ sí bí 50 lápapọ̀ tí gbogbo wọn sì wà nínú igbó. A tún ń gbọ́ wùrùnwùrùn pé bí àwọn ti gbé wọn wọ area Katsina àbí nǹkan. Èyí náà máa wo gbogbo yẹn, ẹ rí i pé ó túbọ̀ ń le sí i lásìkò tá a wà yìí. Nǹkan tó yẹ kó ó ti yanjú ló tún rí bó ṣe rí yìí. Kò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀, because títí dìgbà wo ló fẹ́ rí báyìí? Títí dìgbà wo? Ìyẹn jókòó bẹ́ẹ̀. Now, another thing, àwọn Fúlàní, ọmọ Fúlàní kan tó ń ṣẹnu gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n nínú fídíò yìí, ẹgbọ́n tó sọ.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba jàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boy. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà. Pabambarì, ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Now, ẹgbọ́n tí dèdèrìn ọmọkùnrin yìí tó sọ lẹ́nu, ṣé n tó dáa ló ń ṣẹlẹ̀? Àwọn tó ń mú tó jẹ́ Fúlàní tí ọwọ́ ń tẹ̀ yìí, ṣé wọ́n ì ṣe Fúlàní? Ah! Ẹ jọ, èmi ò ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ lórí eléyìí torí irú eléyìí ò nílò kéèyàn ó fún lésì. Èsì yín, ẹ jẹ́ á rí comment section. Ẹ jọ̀ọ́, ìyẹn jókòó bẹ́ẹ̀, ó gbọ́ títà, ó jókòó. Now, iléeṣẹ́ ológun, àwọn ọmọ ológun, wọ́n dojú ìjà kọ àwọn tí wọ́n pè ní ajínigbé. Wọ́n máa ń fi ọ̀kadà ṣiṣẹ́ burúkú wọn yẹn náà ni, wọ́n sì máa ń ṣe bó ṣe wù wọ́n. Ìgbà tán ń kó ọ̀kadà wọlé pẹ̀lú àwọn tírọ́ọ̀kì, tírélà ńgbà náà, kò ní yé wa, àní mọ tó fẹ́ fi ṣe. Wọ́n rò pé kákan sọ̀kadà láàrin ìlú náà ni, pé tó bá ti sọ̀kadà láàrin ìlú, ó tán. Wípé ẹ̀ nǹkan ti change, gbogbo ara rí nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí. Ẹni tán jẹ́ èèyàn ẹ̀gbẹ́ ni ó mọ̀ lọ́tún lósì, ọkàn èèyàn ò balẹ̀ àti ìrìn àjò dógún. Ah! Náà iléeṣẹ́ ológun, àwọn ọmọ ológun, wọ́n dojú ìjà kọ àwọn aráabí, àwọn bandits. So wọ́n gba àwọn ọ̀kadà sílẹ̀ torí nígbà tí ọwọ́ àwọn ọmọ ológun le ju tiwọn lọ, wọ́n bẹ́ lùgbẹ́, wọ́n wọgbó, wọ́n gbé ọ̀kadà wọn jù sílẹ̀. Ìyẹn tún jẹ́ ara tí mo ní kí n mú tó yín létí. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ wá dé ń sìn ni pé kí lọ́nà àbáyọ? Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́, kí lẹ̀ ń ṣe lórí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́? Ìjọba àpapọ̀ Nàìjíríà, kí lẹ̀ ń ṣe náà? Àfi kí ìgbésẹ̀ ó tètè bẹ̀rẹ̀ o, torí wọ́n lẹ́ni bá wò sùn tàrí ó bá wò sùn. Ọdún wo la fẹ́ ṣèyí dà? Ń lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ̀yin èèyàn wa, mo kí yín níbi tí ẹ ti ń wò wá. Ẹ jọ̀ọ́, fídíò yìí, ẹ bá wò ó, ẹ bá share fáwọn ẹlòmíì. A nífẹ̀ẹ́ yín torí ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn ò jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ọmọ yín náà rèé, Tóbi Fásùgbà Bẹ̀m̀bẹ̀yẹkẹ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Bembeyeke TV, ẹ máa wò ó.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bembeyeke TV ìyẹn lórí YouTube.
Bembeyeke TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bembeyeke Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bembeyeke TV, ẹ máa wò ó.